Dìgún ìwọ.
Má pe orúkọ yẹn já. Jẹ́ kí n sọ fún ẹ, a kì í gbà kàtà lọ́wọ́ akitì, a kì í gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Okùn ìfẹ́ tó wà láàrin mi àti Làbákẹ́ ti já.
Ìdí ìlú jẹ́ kó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Mi mọ̀ọ́mọ̀ sọ fún ọ ni torí pé mo fẹ́ kó o sì máa ní ayọ̀ ọkàn.
O ò panu mọ́, ṣó o ṣàárẹ̀? Ò ń ṣàìsàn.
Èmi Ọlátóyè, sórí ọmọ Làbákẹ́ tí wọ́n wọ̀ bẹ́ẹ̀ni jẹ́ sọ fún ẹ, má fà kókó ẹ̀ṣẹ̀ kó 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 kó.
Làbákẹ́ nulẹ̀ kó má lè tẹ̀lé mi wọ inú ilé ìdáná láti lọ dáná.
Títí ni mò ń bẹ lọ́hùn fún kọ́ lọ́n bá ń ṣe rọrùn fún tí mo sì mọ̀ pé yóò ṣe é.
Ṣé mọ̀ wípé asúré tètè kan kò ní sáré títí kò kọjá ilé, arìngbẹ̀rẹ̀ kan kò ní rìn títí tí kò kọjá ọ̀nà. Bá a ṣe wáyé pa ó rèé, bẹ́ẹ̀ náà là á rí.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Wá gbé mi, wá gbé mi, bàbá wá Kẹ́mi sọ́lá. Wá gbé mi, wá gbé mi, bàbá wá Kẹ́mi sọ́lá. Borí bá pẹ́ nílẹ̀, ó yẹ kó gbàre. Àṣẹ̀dá Kẹ́mi sọ̀rọ̀, ẹ̀ mo bẹ̀bẹ̀ o. Kí má fàyè mi ṣògbére ẹkún o. Kí má fọjọ́ mi rìnrìn àrìnù o.
Your story is such a pathetic one. Ah, at this age of yours, you're too young to experience all of this sufferings. Particularly for my children, people will take because tí mo ṣe gbá ẹ, I mean, Ọlọ́run pé kò ní ilé jù báyìí lọ. And I'm happy that you're recovering very fast. Kenny, I can assure you, torí mo mọ̀ pé kò níbi tó fẹ́ lọ báyìí sí, right? Mo ti decide pé I will accommodate you. Wà á bẹ̀rẹ̀ sí àti sílẹ̀. I will follow up you. Just so that at the time, after a while, to manage bí school.
Share something. But for now, I am ready to cater for your responsibilities. So, it's well, okay? Everything's going to be fine. Okay. That's what I want. Everything is going to be fine.
Hello. Good what? Like, who are you? What are you doing here?
Let me explain.
Explain what? That's all. Kò sí problem.
Yeah?
Two, just one.
Kí ló ṣẹlẹ̀?
Dọ̀tun, can you please explain this to me? Like, week, oh, tẹ́ gbóbìnrin mi wálé. Oh, tí wọ́n gbóbìnrin wálé nìkan. Ẹ ti, she's pregnant.
Stop! Why are you harassing her now? Kí ló ṣe now? What's wrong with you? You're not asking questions. When you ask questions, I'll let you know.
Are you telling me to calm down?
Yes, calm down. Oh, calm? Question now.
She's pregnant.
Kí ló ṣe now?
Just one week. I need little misunderstanding for one week. Oh, obìnrin mi wálé. She's even pregnant.
Leave her alone. Please, can you just leave her alone?
Leave who? Leave who? She's pregnant. You.
Show my phone.
No, kò sí problem.
And are you going to listen to me?
Kò sí problem. Just continue. Kò sí problem.
Deeply sorry, okay? I'm deeply sorry. Wọ́n mọ̀ pé mo máa ń sọ fún ẹ pé girlfriend mi alára gbígbóná ni and kò ní farabalẹ̀ fún nǹkan. Lára àwọn tí mo sọ fún ẹ ló ti fojú ara rí yẹn sìn. I'm deeply sorry. Ṣé kò hàn tẹ̀sà?
You don't need to be sorry. Tó bá ṣe mí náà, mo lè react jù bẹ́ẹ̀.
Well, once again, I'm so sorry. I will try my hand, I handle things. Just go to your room.
Ṣé mo tó lè ṣọ́dá? Èmi mo gbà iṣẹ́ ìgbà tó fẹ́ pàṣẹ bóyá ṣe lélẹ̀ tó ń gbọ́ tó ń gbọ́ tó ń gbọ́ mo wá gbà iṣẹ́ wá ó tẹ̀ ìgbẹ́rù mi àbí ó tẹ̀ ìgbẹ́rù mi àbí ọ̀gá ẹ̀ ó gbé obìnrin sínú ilé kan tó kò gbé ordinary obìnrin o, obìnrin tó ti lóyún tí kò ẹ̀ ti ga olóògbé sílẹ̀. One week lèmi àti ẹ̀fìn ní ìsọ̀sá ni o, one week pé láti mo rí bẹ́ẹ̀ náà, mo rí ìgbà tí mo ti wà lẹ́nu géètì yẹn tí mo hold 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 instead of you to open the gate for me, ọ̀ lè open gate yẹn. Ìgbà tí mo tó bọ́lẹ̀ ní mọ́tò tí mo gbẹ́lẹ̀kùn gbẹ́lẹ̀kùn gbẹ́lẹ̀kùn, ìgbà ló tó ṣe kò sí problem.
Orin pàṣọ ni ó ní mo sì lẹ́ni tó gbé màálù tó gbé gojú wíńdò láláì kọ́ ọmọ ọ̀dọ́ ọgọ́ ògbẹ́mi kò sí bẹ́ẹ̀ sí olúlé wa yìí kò sẹ́yẹ ń bẹ̀ bóyá ojú yín sẹ wáìpà bí àrùn ojú yẹn ẹ̀yọ́ dáadáa lẹ̀ fi rí tẹ̀kọ́ tí wọ́n bá ti gbé wáìpà láì láìsí pé inú òjò ní ọ̀kadà tẹ̀sí báyìí lásán ó lè ṣe pé ọ̀kadà virus ló bọ́ sínú ẹyin tí yín láìsí lóògùn kòrónà o ẹ̀ lè rẹ́ jíìpù virus sẹ́yìn bó ṣe wà kò sẹ́yìn kan ló lè ṣe ti gbọ́ madam.
Ojú ẹ̀kọ́ ṣo ti gbọ́.
Ṣé ẹ fẹ́ bọ́
Ẹjú ẹ̀kọ́ rárá, mi ò bọ́ta, mo fẹ́ sùn síbí. Bíbá ni mo fẹ́ sùn síbí.
Ṣé bá yín Ṣé
Ẹ bá mi ṣe kẹ́tì kẹ́rì àbí kí ló dé gan?
Ọyẹ wa fọ́ fún mi lẹ́yìn ẹ fọ́rọ̀ mi ń dì í ẹ fọ́rọ̀ mi ń dì í. Ẹ rọra má ẹ rọra ẹ rọra mọ́jọ́rí yín ọjà bọ́ká yọ mọ́ ìlú yín ẹ rọra o. Ọwọ́ ti bá má dà.
Orí jákàjàká.
Ẹ rọra o. Tí báyìí kọ́ gàgán ti sì dà wọ́n lọ fẹ́ yàgbọ́n kan tí ń ṣe fíìmù àjẹsí ọ̀sán ní màdàmú lọ irun orí màdàmú gẹ́gẹ́ bí irun orí wèrè orí màdàmú bá síbáyé lórí màdàmú nù ẹ wá ń ṣèrè pé òun ló ń gbà mí sí wàá jọ lọ́hùn bọ́ àbàrọ̀ jọ lọ́hùn nípa náà lé yín nìkíni yín ti bọ́dà ayé mọ́tò ti tọ̀hún mọ́. Ṣé wà pa?
Oh, ó wà ókè. Mo ní kí wọ́n béèrè pé iṣẹ́ ti jẹ́.
Wẹ́rẹ́ bà.
Bẹ́ẹ̀ bàbá.
Hey! Mo rí sí màdàmú bẹ̀rẹ̀ sí ní pariwo.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé ṣe máa ń ṣe bí ẹni tán fún lépè alájọbí nu. Màdàmú máa tún wọn rán kiri ilé ìsìn ojú egbò ni. Kò sí tẹ́ bá ti ní báyìí tẹ́ bá ti lè wọṣọ òjò nú ẹ̀rùn wọn ní pírọ́blẹ́mù ni. Bó lè yóò ṣe máa wọṣọ láìsí kí wọ́n fẹ́ lọ gbá bọ́ọ̀lù, wọ́n sá máa dì kàkà dì kúkú jó ni. Wọ́n yẹ fáyọjọ́ Saheed Òṣùpá sọ bẹ́ẹ̀ pé àwọn kan tẹ́ máa dì kàkà dì kúkú ńgbà wọn bá wọn jójú ni. Sùúrù ìpọ̀jù àfi tí sùúrù ọ̀bà ní tó ẹ wá kún sùúrù kẹ́ wá fi sùúrù tẹ́ lọ́rùn lágbọ́rọ̀ lẹ́yìn lẹ́ẹ̀bùrú torí bẹ́ẹ̀ ẹ ti dìbò, ẹ ti wọlé nọ́mbà 1 ní.
Tí mi ò bá ní sùúrù, kí ni mo fẹ́ ṣe? Ilé mi, ilé mi. Àti pé obìnrin ni wọ́n, kò dẹ̀ sẹ́ni tó máa gbé gorí ẹṣin tí ò ní sọ̀tà fún mi.
Ẹ mọ̀ pé ìràn wọn ọ̀dà rí olówó wá jọ lójú ẹ pé bóòlù ẹ̀sìn sí tálákà tẹ́ ẹ bá wọ́n máa san fọnrán káàkiri lé ní ẹ sáwà sùúrù kùsùn ilé ẹ̀sìn borí wọn lágbára Ọlọ́run ayọ̀rọ̀ àmọ́ ẹ àmàlà yóò ti bàjẹ́ ọlọ́bẹ̀ ẹ má ẹyin má ìmúra yín tó dáa ayé wọ́n sọ̀jọ́ ní ẹ̀rùn wọ́n ní kàkàdì kúkú ní bí orin Saheed Òṣùpá.
Ṣé ẹlẹgbẹ́ ni wọ́n ń jẹ yín? Kò sí wàhálà wá.
Kọ́lọ́ aláàánú ṣàánú ayé wọ́n wà wọ́n sọ̀jọ́ ní ẹ̀rùn tó rùn burúkú kí ọmọ wọn sọ kádígáhùn. Ajé akọ́lọ́kọ̀ ni.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Wá gbé mi, wá gbé mi, bàbá wá Kẹ́mi sọ́lá. Wá gbé mi, wá gbé mi.
Ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín discuss.
Go on.
Sir, mo rò pé ó dàbí pé ọ̀rọ̀ mi ló ń dájà sílẹ̀ láwọn èèyàn àti ìyàwó yín. Because mo rí pé àtọjọ́ tán ti wá tán ti bá mi nínú ilé yìí, inú ẹ̀yin fúnra yín ò dùn. Mi ò rẹ̀ tí padà rí pọ́n wá sílé báyìí. Ìrọ̀rùn igi dẹ̀ ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ̀yin náà ti try fún mi. At least ẹ mọ ẹyẹ tó ṣu mí, ẹ̀mẹ́ tó bí mi. Ẹ dẹ̀ gbé mi wá sílé. Láti ìgbà yẹn, ẹ dẹ̀ mú mi gẹ́gẹ́ bí àbúrò. So mo rò pé kí n má fi ọ̀rọ̀ ìgbésí ayé mi dà lé yín rú. So bóyá kí n máa lọ.
Kẹ́misọ́lá, mi ò blame ẹ náà. Bó ṣe yí ẹ sí ló ṣe ń sọ̀rọ̀. Point of correction. O ò dá wàhálà kankan lẹ́sàárín mi àti girlfriend. Dámì ìfara ló kàn jẹ́ oní wàhálà. Òun fúnra ló kàn jẹ́ oníjàgídíjàgan ẹ̀dá. And we all know that already. So kò ní ìdí pé à ń bá interrogate ẹ̀. So understand. As a matter of truth, nǹkan tí mo ń rò kò papọ̀ mọ́ nǹkan tí ìwọ feel pé mo rò. Very, very far from it. You understand? So do not bother yourself. I'll be fine.
Tó bá wá jẹ́ pé bọ́rọ̀ ṣe rí náà nìyẹn, mo rò pé ìrònú kọ́ ni solution. Ó yẹ ká máa bá wọn sọ̀rọ̀ ni. Wọ́n lè change.
Wait, you crack me up, really? Really? You're joking, right? That mama. That me. Má bother rẹ o. It's a no bother. Don't even bother yourself because kò bá Dámi sọ̀rọ̀ láti ní dọ́là. Nǹkan tó bá máa ṣe ló máa ṣe. And besides, ṣé mo ìgbà tí mi bí Dámi jókòó tí mo ti bá sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe yóò dáa, kò pé ó lè ti ojú ọkọ̀ síta, ó lè ṣe lè. Dámi tó jẹ́ pé ọ̀dọ̀ schoolmate mi tí a kàn pàdé ní restaurant sí ẹ̀rí mi, out of excitement she jumped on me. Ó lù tó ya aṣọ mọ́ lára ni. I'm telling you. So, mélòó mélòó rẹ̀ tí wọ́n sọ. I mean, sometimes I just marry obìnrin mi ò ní lè kí wọn properly wọn bá àtẹ̀jọ́ rẹ̀. It's crazy just because of her. But fine, má bother rẹ̀ bóyá pé ẹ fẹ́ bá Dámi sọ̀rọ̀ kò ní change.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà.
Wọ́n ló máa ṣe lọ́la. Mhm. Yes.
Ṣé wàá rántí ìkó báyìí? Kí ló ń ṣẹlẹ̀ kankan náà? Kí ló ń ṣẹlẹ̀? Because kò yé mi. Kí ìyá máa lálàá, kọ́mọ náà máa lálàá, wọ́n dẹ̀ máa rántí gbà tán bá jí. Ṣé kìí ṣe pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ sí wa báyìí? Kó má bàa ṣẹlẹ̀ ọ̀rọ̀ lórí ìṣòro ẹ̀kọ́ ẹ wo ọkùnrin balẹ̀, màá mọ ohun tí màá ṣe, màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Owó ti wá pọ̀ jù, kò ṣeé dúró wò mí. Mo lọ bí sọ́ọ̀tì rẹ̀ bí sọ́ọ̀tì.
Wá Kẹ́mi sọ́lá. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí.
Lola, am I dreaming or something? He was. Ìwọ wà remorseful. Damilola on your knees, begging. I don't. Oh, ní ìyá mi lẹ́nu. Ah, Damilola. Hey, ìwọ iná ọmọ ẹ̀ rárá. I mean, what? Ta ló ṣe wàásù fún ẹ? Ta ló? I mean, this is because I don't know. We ní ṣe bíbí àlá ni.
Kò ní kankan. I'm sorry. That's all I can say. I'm sorry. I'm very sorry. Please, just forgive me. I promise you, mo máa change. Mo ti change.
Obviously, this is a changed act, but I mean, ọkọ mi sọ fún mi pé bóyá kó má lọ jẹ́ bóyá pé nǹkan mi wà ń bẹ̀, because I mean, I will in my wildest dream tó bá sọ fún mi pé o lè ever wà apologetic about anything or sorry about anything, I wouldn't believe it.
Kò ṣe yìí o, Sister Kẹ́mi ló bá ń sọ.
Àǹtí Kẹ́mi, níbo lẹ́ ń lọ?
Mo fẹ́ bá wọn fún ìpàdé.
Nǹkan mi, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kí má bínú kí mo yọjú sí nǹkan tó kàn mí. Ẹ̀yin pẹ̀lú bí madam ṣe ń kan lójoojúmọ́ yìí, pẹ̀lú condition tẹ́yìn náà dẹ̀ wà, ẹ ní láti máa ronú for now. Ṣé mo tẹ́ bá ronú, ó tún lè develop anything sínú yín pẹ̀lú condition yín. Ẹ mọ̀ tí wọ́n fẹ́ kẹ́ ṣe ìrànlọ́wọ́ ẹyọ kan ni. Fẹ́ kẹ́ bá mi pe madam, kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Ṣé mo ọ̀rọ̀ tí ń tún máa wọ̀ wọ́n létí, gbogbo bó ṣe ń jágbe, pariwo, kanra, gbogbo yẹn ó máa kúrò ń bẹ̀ lọ́wọ́ kan ni. Ẹ get mi, àbí báwo lẹ ṣe feel mi? Hmm? Madam.
Sister Dami, ṣẹ́rí ẹ kàn ń wò pé bóyá mò ń poke nose àbí pé mò ń dá sí nǹkan tí yóò kàn mí. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ yẹn, mi ò lè rí ọ̀nà ńlẹ̀ kí n máa tì yín sínú igbó. Obìnrin ni yín, obìnrin lèmi náà. Tí n bá rí tẹ́ ń ṣe nǹkan tí ò dá, ó yẹ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀. And as a matter of fact, this guy loves you. As in, mi ì mọ nǹkan tí mo tún lè fi describe ìfẹ́ yẹn. Wọ́n nífẹ̀ẹ́ yín débi pé ṣé mo pé mi àti wọn lájọ́ wà nílé. Ọ̀rọ̀ yín náà máa ń sọ all the time. Bẹ́ẹ̀ ṣe ń ṣe sí wọn yìí kò dáa tó. And ẹ má jẹ́ kí n tàn yín. Ṣé mọ̀ pé àwọn obìnrin tó wà ń tàn sìn wọ́n pọ̀ jọkùnrin lọ. So tẹ́yìn bá ti rí tiyín, á better kẹ́ hold wọn. Hold on to him. Kẹ́ ẹ má jẹ́ kán lọ, else àwọn obìnrin tó wà ń tàn sìn bí kẹ́ ẹ kúrò ń bẹ káwọn ráyè wọlé ló ń ṣe wọ́n. So ẹ I don't know, mi mọ̀ mo ṣe fẹ́ bá yín sọ, but please, please.
Ẹ máa bínú, ṣé nǹkan tí mò ń ṣe ṣé kò dáa?
No, kò dáa, kò dáa, ká má parọ́ fúnra wa, kò dáa.
Mo really appreciate and I promise to change. I mean change to good.
I mean that.
Yes, yeah, it's a promise. All right, thank you. Màá rí yín later.
All right, bless you.
All right.
Yorùbá ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àwọn náà ti realize àwọn mistakes wọn. Wọ́n dẹ̀ ti ready láti change. So ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì wọn.
It's okay. Really? But then, ẹ̀yin ló yẹ náírà gan. Ah, Ọlọ́run yẹn fàyọ̀ sáyé.
Kò sí ọjọ́ tí n bá sùn báyìí
Máa lálàá burúkú ni. Àlá tí bá wá láì mi ò ní rántí ẹ̀. Ọmọ mi yìí náà tóun náà bá jí á lóun lálàá, òun ò rántí ẹ̀ rẹ̀. Ṣùgbọ́n gbogbo ọjọ́ tá a bá ti lálàá yẹn báyìí, àbúrò máa ń ṣẹlẹ̀ ṣáá nígbà tó bá jí. Ìyẹn mo ṣe wá wò wípé mi ò lókè mi lẹ́yìn ọ̀run tó kọjá ẹ̀yìn àáfàá, àfi kẹjọ kẹgbà mi. Èèyàn kì í lẹ́nu ní mo sùn kúrò kíkọ. Ẹ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run èyí ló tún kù pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbà mí. Mi ò rí irú ẹ̀ rí o. Kọ́ dẹ̀ máa rántí tó bá jí sáyé, káburú dẹ̀ máa ṣẹlẹ̀.
إن الحمد لله نعمده ونستعينه ونستغفره وأعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. Ìyá wa, ṣé ẹ rí gẹ́gẹ́ bí Ànábì ti kọ́ wa, ó jẹ́ ká mọ̀ yìí pé mẹ́ta ni àlá èyí tọ́mọ ẹ̀dá ènìyàn máa ń lá sí rẹ̀ ní a fi pé ohun téèyàn bá rò sùn ilèèyàn máa fi lálàá. Àlá re eléyìí tí wá látọ̀dọ̀ Allah ọba adẹ́dà, àti àlá burúkú èyí tó jẹ́ pé ṣàìtọ́n àti àwọn ọmọ ogun ẹ̀ àtọ̀dọ̀ wọn ní tí máa wá. Ṣé wá rí Ànábì tó jẹ́ ó yé wa yí pé ìdá kan nínú ìdá 50 dín mẹ́rin mòjísà tọ́lọ́run máa fi hàn àwọn òjíṣẹ́ rẹ̀ òun ni àlá jẹ́. Béèyàn bá wá ṣe wá jẹ́ olóòótọ́ mọ ni làlá rẹ̀ ó ṣe máa ni ó ṣe máa ṣẹlẹ̀ mọ́. Pabambarì ẹ̀ wá ni pé kéèyàn lálàá kó má lè rọ́ ohun tí Ọlọ́run fi hàn án àbí ohun tó rí látọ̀dọ̀ àwọn ṣàìtọ́n nígbà tó jí sílé ayé, ohun tó burú ni ò yá wa. Kò sí ogun náà bó ṣe wù ó le tó tádùá ò ní ṣẹ́. Ẹ má bínú o, ìrìn yín ọ̀kẹ́ kan torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ nísìnyí, màá ṣẹ̀ṣẹ̀ wọ ilé àdúrà tì ní pẹ̀lú àwọn ìgbìyànjú pẹ́pẹ̀pẹ́ tí n bá ṣe. Mo sì mọ̀ pé Ọlọ́run azza wa jalla, Ọlọ́run á fún wa ní ìtọ́sọ́nà lórí ẹ̀. Ọba fi mọ̀ Ọlọ́run, Ọlọ́run á fún wa ní ọ̀nà tá a gbà tá a fi jẹrí ọ̀tá tí àlá tẹ́ ẹ lá tí ò fi ní jẹ́ okùnfà ohun burúkú sínú ìgbésí ayé yín.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Olúwa máa wà pẹ̀lú yín, Ọlọ́run máa fún yín ṣe. Ẹ ṣáà má gbàgbé mi.
Yeah, come on, guys. Come in.
Nínú ìjì ayé.
Kẹ́misọ́lá. Máa kó àmọ́ pé ibo là ń mú ẹ bọ̀, ibo là ń mú ẹ. And ìgbà tí a lè dé bíbá yìí pé ó dry. Basically, myself and her have just fury curry because a kàn wọ́n pé tí èèyàn bá ṣe nǹkan fún èèyàn tó pé nǹkan tí ẹni yẹn ṣe tí ó bá máa quantify ẹ̀ sówó, it's of no match, kò lè match ara wọn. As a matter of fact, yeah, ìgbà tí màá gba ibi báyìí, ẹni tó ní ibi báyìí ó travel out of the country, so fi gbogbo furniture rẹ̀ lọ. So mo wá decide pé kí n má ti sáré change àwọn furniture yẹn. Let me wait. Choice, I mean, choice of furniture tó bá fẹ́ náà, a máa change ẹ̀ tó bá fẹ́. Tó bá dẹ̀ fẹ́ pé ọ̀nà tó bá bímọ ni ká tó change ẹ̀. Whatever you want in this apartment, just for it to look good enough for you, you do it.
As in, èmi mo lè. Oh my God, sorry.
You can actually look around. As a matter of fact, you know, what you know, what I love you. Kitchen is so big and cheers. You want to check it out?
Yes.
Please do. Please.
Nínú ìjì ayé.
Ah, ta ló ń sọ̀rọ̀? What? Ah, ọjà dànù. Kí ló, báwo ló ṣe ṣẹlẹ̀?
Wá dà báyìí. Ah, ok, máa pè yín, máa pè yín, ẹ jọ̀ọ́. Ah, hey, dada mi. Ṣẹ́gun.
Ìyá mi, alábàárò mi, olùbádámọ̀ràn, ọ̀rẹ́ mi tòótọ́. Ìyá mi, alábàárò mi, olùbádámọ̀ràn, ọ̀rẹ́ mi tòótọ́. Ṣọjọ́ ìkúnlẹ̀ ní kí n sọ, ìyá ìyá pọ̀ lórí ọmọ o. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, ọlọ́kọ mi ò ṣeun. Lọ́jọ́ kẹrẹ́gbẹ́ bí sùn máa ló pọ̀, kì í ṣe tí wà lálàáfíà nírònú rẹ̀. Ẹ bá mi wá, ẹ bá mi pè ó, ẹ bá mi wá. Òrìṣà bí ìyá ò sí láyé o, àbíyamọ bí màmá mi ò sí o. Ìyá mi, alábàárò mi, olùbádámọ̀ràn, ọ̀rẹ́ mi tòótọ́. Ìyá mi, alábàárò mi, olùbádámọ̀ràn, ọ̀rẹ́ mi tòótọ́.
Tẹ́ ẹ̀ ronú.
Kò sí nǹkan.
Kò sí nǹkan kan, ẹ̀sìn ká máa bọ̀ kí ló mú yín tẹ́ ẹ̀ ronú? Kò sí nǹkan kan, kí ló dé tẹ́ wá bọ́ta nínú mọ́tò tẹ́ ẹ̀ ronú?
Mummy.
Bọ̀. I don't know. I'm not just alright. Ẹ máa bọ̀.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Inú. Kí ló ṣe? Ló bá wọlé. Ok, báyìí bó làwọn ẹ̀rọ ọmọ ẹ wà? Ibo ló wà? Pẹ̀lẹ́ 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 bí back please. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́
Ẹ̀yin mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, come manage, manage, eh? Eh? It's coming back. Just manage, just manage. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, okay?
Okay. Ẹ̀yin mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Èmi àti mọ́mì ló yẹ ká wá àfà, but wọ́n engage in some activities tí ó dẹ̀ jẹ́ pé wọ́n ní time fáwọn ìdí kan àbí òmíràn. Mo ṣe wá decide pé kí n wá fúnra mi to have the reply from you lórí ọ̀rọ̀.
Ah, kò sí ní tí mo fẹ́ ṣàlàyé fún mọ́mí tí n lè sọ fún yín. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ọmọ wọn lẹ jẹ́, ẹ̀yin méjì náà lẹ sì jọ wá sọ́dọ̀ mi níjọ́ kìíní àná.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí tí mo torí ẹ̀ pè wọ́n tí mo dẹ̀ ní pé kí wọ́n yọjú sí mi sí, òun náà ni lórí ọ̀rọ̀ tí ẹ bá wá níjọ́ kìíní àná. Ah, bí mo ṣe sọ, mo ní pé màá wọlé àdúrà, màá ṣe àwọn ìgbìyànjú lọ́kan-ò-jọ̀kan lórí ọ̀rọ̀ náà. Àwọn tí mo ní wọ́n rí mi fún ọ̀rọ̀ lórí ní tẹ́ ẹ bá wá níjọ́ kìíní àná ni. Ẹ rí i pé mo sọ fún yín, mo ní pé màá ṣe àwọn ètò lọ́kan-ò-jọ̀kan, màá ṣàwọn ìgbìyànjú, màá ṣe àwọn dùhà lóríṣiríṣi lórí bá ṣe rí aburú tí a rí nínú tá a fi hàn yín lójú ràn, bá ṣe rí sọnù. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ̀yin mélòó lẹ wà lọ́dọ̀ mọ́mì?
No, we are two, àjọ méjì lọ́rọ̀ mọ́mì.
Ẹ̀yin méjì.
Èmi àti sister mi.
Ẹ bóyá ẹ ní bí àlejò kan tí mọ́mì tún ń ṣe bí àbíamọ fún lọ́dọ̀ yín tí èso ọmọ ìyá.
No. Àwọn méjì péré yẹn pẹ̀lú mọ́mì àtàwọn méjì.
Wọ́n ẹ̀ẹ́dẹ̀ ní bí àlejò rí, bóyá tó ti fìgbà kan gbé lọ́dọ̀ yín rí tó ti wá lọ.
Are you talking about Kẹ́misọ́lá? Ọmọ kan tí mọ́mì mú wálé ńgbà yẹn. Mọ́mì assist ẹ̀ nínú, ó dẹ̀ ṣẹ̀ mọ́mì dẹ̀ tún ti lé dànù.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ihdina siratal mustaqim. Dájúdájú, Ọlọ́run ni ọba tí fi ẹ̀dá mọ̀nà. Kẹ́misọ́lá yìí láwà lọ.
Afa. Kẹ́misọ́lá tẹ̀yìn ń sọ̀rọ̀ pẹ̀ yẹn, ó fẹ́ dálé wa rú ni. Maybe you don't get ọmọ tá à ń sọ nípa ẹ̀. Àbí, and moreover, she's not among the members of the family. So báwo la ṣe máa wá involve in our family matter? No, I don't think so.
Bá a rí tàgìrì, àwọn Yorùbá ní awo ò lè wú. Ẹ rí láti jẹ́ kí gbogbo dùgbẹ̀dùgbẹ̀ aburú tí a fi hàn yín lójúran kó lè bá a di ohun ìgbàgbé, ohun ìrékọjá. Inshallah, ẹ ní láti wá Kẹ́misọ́lá o.
Ṣó lè jẹ́ Kẹ́misọ́lá ṣá? Oh.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Wá gbé mi, wá gbé mi,
Sister mi, nothing.
No, no, no. Don't tell me nothing. Kí ló dé tó ń jó pọ̀ báyìí?
Ẹ fẹ́ gbọ́, ọ̀dọ̀ àfáà ni mo ti ń bọ̀. Àfáà mọ́ mi. Na àfáà yẹn, mo lọ láti lọ bá wọn fún reply pé lórí àwọn tó ń ṣẹlẹ̀ nínú ilé. Àfáà ní láti máa ṣàlàyé fún mi pé Kẹ́misọ́lá is the solution to the problem of this family. Pé a ti ṣẹ̀ ẹ́, like a nílò láti bẹ̀ ẹ́, òun ni solution sí problem tó ń ṣẹlẹ̀ nínú family or something. Mi ò understand.
Kẹ́misọ́lá kẹ̀?
Ó ní ṣàlàyé àwọn àfáà yẹn, sister mi, mi ò believe wọn jọ.
Ṣẹ́gun. Tá bá rò lọ síwájú, ká rò lọ sẹ́yìn, èmi náà ti ṣe ọmọ yìí. Èmi náà ti ṣe Kẹ́misọ́lá ọmọ.
Kí n wá lè mọ̀ pé ó ti tán nínú ẹ̀ o. Drink yìí mo mú lọ lọ́wọ́ ni. Ordinary soft drink ló wà níbẹ̀. Sàn, oya, mú. Share my drink. Báwo ló ṣe fẹ́ kí n mọ̀ pé ó ti tán nínú ẹ̀ tó bá lè share drink pẹ̀lú mi?
Kí n mu drink tẹ́tí mu.
Ah, ah. Gbá, kí ló wà ń bẹ̀? Ṣó rí, you have to share my drink. Tó bá fẹ́ kí n mọ̀ pé o ti dáríjì mi, o ti tán nínú ẹ̀, share a drink with me now.
Sister mi, ẹ ṣe lè ṣe bẹ́ẹ̀ yẹn? Ah, ẹ fọkàn. Ah.
Ṣẹ́gun, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Má bínú sí mi, tí ẹ náà ni mò ń ṣe. Nígbà tó sọ pé ìwọ ló fún un lóyún, mi ì dẹ̀ fẹ́ kó máa kọ́ṣẹ́ yìí wá, torí mo mọ̀ pé ìwọ kọ́ ló fún un lóyún lóòótọ́.
Then and what? Ṣé yẹ kó le tó débi pé ẹ máa ṣe ẹ máa fògùn sínú kíní kẹ́ ṣẹ́ oyún fún un?
Mo kàn ń wo nǹkan náà tó ń ta lè ṣe ni. Ah, ibo la fẹ́ wá Kẹ́mi sí báyìí? Kí la fẹ́ ṣe báyìí?
I don't know. I don't know. I don't know.
Ṣé ká lọ sọ fún mọ́mì nínú ilé? Ká tẹ̀.
I think so.
Ó yá, jẹ́ ká lọ. Má bínú sí mi, bó ṣe
bẹ́ẹ̀ náà. Sister mi, ẹ ti fọ́kàn.
Akọjá ewúro korò ju ìwà dùn nígbẹ̀yìn.
Ní ìbẹ̀ náà, ó yẹ ká dúpẹ́ fọ́lọ́run pé a ti rójú, a dẹ̀ ti rí mú. At least ọmọ yín lélẹ̀, ẹ̀yin náà wà láyé, ẹ wà láyé, àrógun omi òtó ìjò òtó. Ẹ kí ló tẹ̀ wá ń ronú? Ẹ ní ìdẹ̀ náà, pé tó yẹ kẹ́ ṣe fún mi pé ó yẹ kẹ́ máa bá mi gbàdúrà. Ọlọ́run tó ṣe ti yín nírọ̀rùn, ó pèsè oyún alálùbáríkà fẹ́mi náà. Ẹ ní láti máa ronú. Ọkọ mi ti promise pé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ la máa ṣe fún yín. Ẹ má ronú, ẹ jọ̀ọ́. Ẹ ká máa lọ sí.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi ni.
Gbogbo wọn tẹ́ gbogbo wọn bá ti rí lọmọ yín ni, kí ló ṣẹlẹ̀? Mo rán ọmọ olómi the next thing ó dẹ̀ ń sá lọ.
Ọmọ mi ni, èmi mo bí.
Ẹ̀yin lẹ bí.
Èmi mo bí.
Màmá ẹ̀ ti kú. Mọ́mí ẹ̀ ti kú.
Ah, n ò kú, mo wà láyé, mo wà láàyè.
Sí nǹkan tó lóde yín bá ti gbàbẹ̀ kú, kí lè fẹ́ ṣe? Ọpẹ́ ló yẹ ká máa dà. Ó bá jẹ́ pé tọmọ yín ni, ẹ rò mọ yín. Wọ́n ló mú gbáyà yín tó mu, wọ́n ló lọ́n, ẹ fojú kọmọ yín láyọ̀ àtàlàáfíà, nǹkan kò ní ṣe. Ẹ má ronú mọ́, ẹ jẹ́ ká wọlé.
Ọmọ mi tó wí gan-an ló fàrònú fún mi. Kẹ́misọ́lá, ọmọ kan ṣoṣo tí mo bí láyé mi tí ò sí kankan mi.
Ẹ fojú kọmọ yín láyọ̀ àtàlàáfíà, nǹkan kò ní ṣe, nǹkan kò sì ní ṣe yín náà. Ìrònú ò dá lágọ̀ọ́ ara. Tẹ bá tún ronú nìsín, nígbà tí a fẹ́ Kẹ́misọ́lá kẹ́ tuntun wá wà lórí ààrẹ, ẹ kò ní dáa. Ẹ Kẹ́misọ́lá, ẹ jẹ́ ká wọlé, ẹ má ronú mọ́.
Mi ò mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn. Kéde máa wo, mo padà wá yín lọ bẹ̀ àbá yín ni. Mo rò pé lódì yín ti kú ni.
Sọlá, káàtì wá pé mo kú náà. Sínú gbòǹdọ̀ bá jọ mi sí, ẹranko búburú bá wá fi mí jẹ. Sọ yóò rí bẹ́ẹ̀. Kódà.
Màmí, kì í ṣẹjọ́ mi. Kì í ṣẹjọ́ mi. Bọ́rọ̀ ṣe rìn lóru ọjọ́ yẹn ni. Màmí, ẹ má bínú sí mi. Ẹ má bínú. Kẹ̀dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ Uncle Dọ̀tun. Àwọn náà jẹ́ kí n dá tí mo dà lẹ́nu. Ọlá àwọn ni mo jẹ́.
Kò tọ́pẹ́. Mọ́mì gangan ni a máa bẹ̀ láti máa dúpẹ́ lọ́wọ́ wọn. Mọ́mì, alákọ̀ọ́kọ́ ìdí tí a máa fi bẹ̀ yín ni pé ẹ̀sán kankan sì pé ká ní pé ó bó ṣe fi ilé lọ́jọ́ yẹn pé ẹranko burúkú kan ti jẹ ọ̀tá ẹ̀. Ẹ̀yin gangan la máa bẹ̀ pé ẹ kú àìbínú. Because kò sẹ́ni tó rẹ̀ máa ṣe tí ó máa rí ọmọ náà tí inú ẹ̀ máa tún dùn sí. Àmọ́ ní àgbà tí ò bínú, òun ni ọmọ ẹ̀ pọ̀ sí. Ká dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjọ́ òní kò mú ẹ̀mí dání. Tá máa máa sọ pé ọ̀run rẹ̀ ìyá ọ àbí ọ̀run rẹ̀ ọmọ. Àwọn èyí tèmi náà dẹ̀ ṣe náà, kò ń ṣe pé kò ń ṣe mímọ̀ ṣe mi. Ọlọ́run ló gbà fún mi. Tọ́lọ́run bá gbà fún mi, nǹkan mi kò ní possible. So, mọ́mì, a dúpẹ́ lọ́wọ́ yín, ká dẹ̀ tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó wá jẹ́ kí irú ọjọ́ ìní tó jẹ́ kó jẹ́ ọjọ́ ayọ̀ fún wa.
Tó o ṣé o bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Mọ́mì, ẹ wò.
O ò ní ráre o, o ò ní sánání, o ò ní ráhùn. Ó ṣeun o. Ọlọ́run tó ti ń gbà fún ọ yóò mọ̀ gbà fún ọ títí ayé ẹ ni. Ó gbà ní gbà fún ọmọ Ọlọ́run ò ní mú bá ọ. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ah, mo dúpẹ́ o. Ah, Kẹ́misọ́lá.
Kí ló tún ń dúró dè? Ibi tí màá máa pa mọ́ ìbàyìí náà náà.
Ẹ mi ò jẹun, mo ti yó. Gbogbo tí mo ti ẹ̀ rí yìí gan, ó ti yó mi.
Àmọ́ mọ́mì, mo mọ nǹkan tó yọ yín. Ayọ̀ ọmọ. Ẹ má wọlé, àmọ́ àwọn aràn mi á máa béèrè fún nǹkan. Kẹ́misọ́lá.
Akọjá ewúro korò ju ìwà dùn ní.
Ọlọ́run tó wo Ànábì Ayúbù níjọ́ kìíní àná tí ó wà ní dùbúlẹ̀ àìsàn fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, Ọlọ́run máa gbé ara rẹ̀. Ṣùgbọ́n bàbá bá rí ẹ̀, mo ní kí n rán yín létí pé ṣé ẹ̀ ń fi tí mo bá Brother Ṣẹ́gun tí mo bá wọn sọ ṣẹ́ fi ń ṣiṣẹ́ ṣe sá lórí kẹ́ wá Kẹ́misọ́lá rí?
Ṣé rí ti Kẹ́misọ́lá yìí, àwa náà ti gbìyànjú. A ti wá Kẹ́misọ́lá, kò síbi tá àti ìwádìí gbogbo Peter mobile láti wádìí àárín ni. Àárín ni àdẹ̀túmọ̀ bòmí ìta lè wá sí. A ti wá àfà, kí la fẹ́ ṣe báyìí?
Torí gbogbo ohun tí mò ń rí pátá, Kẹ́misọ́lá sì wà lórílẹ̀ ayé o. Kò tí ì bọ́ síbòmíì ju orílẹ̀ ayé náà lọ. Ó sì dá bẹ́ ṣe ń ṣe ìgbìyànjú lórí màmá sọ́tún sósì medically. But ohun tó wà níbẹ̀ ni pé spiritual issue lẹ́nu family yìí. Tá a bá dẹ̀ tó rí Kẹ́misọ́lá, la tó máa ní ọ̀nà àbáyọ.
Ó dáa, àfà, a máa wà, a ní choice. A máa wà náà ni Ọlọ́run máa fún wa rí. Ọlọ́run máa fún wa rí, a máa wà ní, a máa gbìyànjú sí i.
Ọlọ́run á guide yín sí ọ̀nà tí ẹ ti kú.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni.
Tí ó bá ṣe jẹ́, ẹ bá mi kí Brother Ṣẹ́gun.
Yes.
Ó dáa.
Yes, sir. Ẹ ṣé gan ni o.
Masalam.
Ẹ kú gbogbo gbà wá o. Ẹ ṣé gan ni, sir.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára.
Ní filling station, ó wá jáde láti supermarket. Bí mo ṣe rí, I was like, "Ah, Kẹ́misọ́lá ní now." Mo try láti trace ẹ̀, trace ẹ̀ títí tí mo fi trace ẹ̀ délé. But ẹ mọ̀, mi ò lè lọ bá, mi ò mọ tó lè ṣe by now. Mo ṣe ní kí wọ́n bá yín pé ká lè jọ lọ.
Ó sáà mọ ibi tí ń gbé báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Ọlọ́run ti ṣe. Ah, n tá ṣe ni pé ní báyìí mo ń lọ sí ìrìnàjò kan. Ìrìnàjò kékeré náà ni ọjọ́ 7 nílò rẹ̀. Tí n bá dé, èmi àti yín máa jọ lọ sọ́dọ̀ Kẹ́misọ́lá.
Ẹ mọ̀ pé mọ́mí wà lọ́sípítà. Kẹ́ tó dé, àmọ́ ohun tó lè ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, mo forúkọ Ọlọ́run alààyè bẹ̀ yín. Jọ̀ọ́, inú mi ò bá dùn ẹ bá.
Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n nǹkan kò ní ṣe ìyá yín. Kò sí nǹkan tí ó ṣe. Bí ẹ bá ti ń fún wọn láwọn ètò àdúrà kọ̀ọ̀kan tí mo ṣe, ẹ bá ti ń fún wọn lóòrèkóòrè mo ṣe ní kí ẹ máa lò pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run lọba tí ó ní ẹ̀mí yóò bá mẹ́mìí wọn ró.
Àmín.
Tí n bá dé.
Ẹ ṣé, ẹ ṣé.
Sista Fìyìn kọ́.
Àwọn náà dá lóhùn.
Ṣé gbogbo àwọn ará lé?
Àdúgbò yẹn ló dá ẹ. Ẹ má pariwo ní.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró.
Jọ, there is a lady tí mo béèrè bí báyìí, Kẹ́misọ́lá. Ṣé wà round?
Kẹ́misọ́lá, Kẹ́misọ́lá, Kẹ́misọ́lá. Ah, mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ 'cause four apartments ló wà níbí. So ẹni kálukú ní zone, mi mẹ́ni tó ń jẹ́ Kẹ́misọ́lá.
Bóyá ẹ mọ ẹni tí mo ń try láti ṣàlàyé fún mi. Very light in complexion, kò ga jù. Kò.
Oh, Sister Kẹ́misọ́lá.
Yes, I'm sure around.
Àwọn ò sí around. And tó ṣe ni pé wọn ò sí níbí, wọ́n ti kó kúrò níbí.
Sister,
'Cause last week náà kúrò níbí, wọn ò sí, àwọn ò gbé bíbí mọ́, wọ́n ti kó kúrò pátápátá níbí.
Cherry, mo understand ní ẹ̀yin náà try láti understand me.
Okay.
Fúnra ara mi, then I think last 2 weeks, mo fojú mi rí tó gbẹ́nu bíbá ẹ̀ ló ń gbé.
Ẹ̀yin last 2 weeks ẹ fojú yín rí, and last week náà kúrò níbí. Wọ́n ti kúrò.
Kúrò níbí.
Bẹ́ẹ̀, wọ́n ti kúrò níbí, wọ́n ti kúrò, wọn ò gbé bíbí mọ́.
Ṣé ẹ̀ ń ṣeré ni?
Ṣé gbọ́?
But ẹ dúró, ẹ sister, ẹ dúró.
Wọ́n ti kúrò.
Ó máa ga ọ.
Tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Wá gbé mi, wá gbé mi, bàbá wá Kẹ́mi Sọ́lá. Wá gbé mi, wá gbé mi, bàbá wá Kẹ́mi Sọ́lá. Borí bá pẹ́ nílẹ̀.
Ah, bàbá ọkọ mi, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mi ìmọ̀ mọ́, ẹ jọ̀ọ́ tó rọ, ẹ má bínú.
Ẹ má worry.
Ẹ jọ̀ọ́ tó rọ náà.
Ẹ má worry, kò ṣe fault yín. Ẹ má worry. Ẹ má worry, kò ṣe fault yín.
Ẹ kò ń ṣẹ̀bi mi, ọmọ yín náà ló ń ṣe teyín, torí ẹ̀ ló jẹ́ kí wọ́n sáré wá domi ìgbẹ́ rẹ̀ nu. Ẹ jọ̀ọ́, ẹ má Ẹ ọmọ yín ṣe teyín ni.
So omi ìgbẹ́ lẹ dà sí mi lára. Ọmọ mi ń ṣe teyín.
Ẹ jọ̀ọ́, ẹ má
Omi, so omi ìgbẹ́.
Ó yẹ kó gbàre, àṣẹ̀dá Kẹ́mi sọ̀rọ̀, ẹ mo bẹ̀bẹ̀ o, kí má fàyè mi ṣògbére ẹkún o, kí má fọjọ́ mi rìnrìn àrìnù.
What do people want from me? Ẹni kó lè sá ó sá, ẹni kó gbé tọwọ́ ẹ̀ lẹ̀ ò gbélẹ̀. Kí ni nǹkan tẹ́ tún fẹ́? Ṣé bí wọ́n ní tá a bá lé ní tá a bá bá ní wọ́n bá la bá ní yàn tá a mọ̀? Kí lẹ fẹ́? Kí lẹ lé mi kiri fún?
Kẹ́misọ́lá, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣórí, ó tó kò bínú, but ẹ̀bẹ̀ náà là wá bẹ́ẹ̀, má bínú sí wa. A ní ká wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ náà ni, wọ́n la fi ń wá ẹ kiri, àti wá ẹ lọ síbi tó ń gbé. Àbẹ̀ ń bẹ̀, wọ́n la fi wá ẹ wá síbí báyìí, jọ̀ọ́ má bínú sí wa.
Mo mọ̀ pé máa wá mi lọ síbẹ̀. Torí ọjọ́ tí Uncle Ṣẹ́gun tẹ̀lé mi, mo rí wọn náà.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú.
Kí lẹ̀ wá mi kiri fún?
Má ṣe báyìí.
Kẹ́misọ́lá, sórí tó o bá bínú látèmi jí ọ̀la, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tí a ṣe tí wọ́n ṣe fún ẹ á ṣe fún tẹ́ni náà yọ́nú sí wọn rárá àti rárá. Ṣùgbọ́n mo wá fẹ́ kó wo kinní kan o. Mo fẹ́ kó wo àjùlọ ọ̀rọ̀ Ọlọ́run lórí gbogbo ọ̀rọ̀ tó dàbí àjùlọ Ọlọ́run lórí gbogbo ẹ̀dá tó dá pátá. Mo fẹ́ kó o ṣe sùúrù lẹ́nu, kó o fọwọ́, kó o jókòó, ọ̀rọ̀ pọ̀ tá a yanjú. Ah, Brother Ṣẹ́gun, Sister Fèyí, n tí ò yé yín tí mo fi ní kẹ́ ẹ wá Kẹ́misọ́lá rí lónìí ní òwe ọ̀yanjú. Kẹ́misọ́lá, ọ̀rọ̀ oyún tó ṣàlàyé fún mi, mo fẹ́ kó o sọ kí gbogbo wọn kí wọ́n gbọ́.
Níbo bàbá ọjà ẹni orí yóò ọjà máa ń jẹ. Kò ní dáa fún yàrá ìyá mi. Pẹ̀lẹ́. Kí ẹ fẹ́ bọ́ sí mi. Olórí púpọ̀ làwọn ọmọ yìí o. Kò wá síbi táwọn ti lè bọ́ wọn kan. Ibo ni wọ́n náà lọ lálẹ́ yìí?
Ọ̀rọ̀ mi ṣe ń gbé lọ́wọ́ kan.
Ṣẹ́gun, ó ṣe tán. Ó lè sọ àmọ́ àfà àmọ́.
Ṣé lẹ́yìn pẹ́yìn kọ́ lẹ́nu lóyún lẹ́nu lóyún ni?
Ìgbà ìmọ̀ ni àfà.
Ìgbà ìmọ̀ ni.
Ó tóbi ní ọjọ́ torí ọlọ́run.
Ìyá yín tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àìṣe ìwádìí òdodo ní ń dà láàmú. Ọlọ́run sọ ní àyíká náà Al-Qur'an, Ọlọ́run ní Bisimilahi Rahman Rahim, Ọlọ́run ní ya ayyuhalladhina amanu in ja'akum fasiqun binaba'i fatubayyinu an tusibu qawman bijahalatihi fatusbihu ala man fa'altum binnahimin. Ọlọ́run ní òun tó gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Ó ní tí ẹnìkan bá wá mú ìró kan wá bá yín, ká lè pè ní mẹ́sẹ̀gì, ó ní kẹ́ ẹ ṣe ìwádìí ẹ̀ o. Ó ní torí tẹ́ ẹ bá ṣe ìwádìí, action yín yóò padà pa àwọn kan lára, ẹ wà padà tì ká àbámọ̀ bọ́nu. Àìṣèwádìí òdodo ìyá yín, òun ló jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ wọn rẹ̀ wọ́n máa tì ká àbámọ̀ bọ́nu lónìí. Ṣé ẹ sì rí Kẹ́misọ́lá tẹ̀ ń wò yìí, ó ti ṣe ipa ribiribi nínú ìdílé yín tẹ̀yìn ọ̀gbọ́n.
We ti search everywhere, so I dey rí any exhibit tó against the law, so má bínú.
I said it. Mo ní pé àní jẹ́jẹ́ wa la máa ń ṣe nínú ilé, àní anything tó lè wà against the law.
We are very sorry for the inconvenience. We just have to do our job.
It's okay, no problem. Since that any search warrant, kò sí problem.
Ẹ má bínú.
Ẹ ṣé gan. Thank you so much. You can leave.
Ẹ má bínú.
Oh, kò sí problem. You can leave. Thank you so much. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o. Ó yẹ kí ṣe. Kí ló ṣe? How come? Báwo ló ṣe rí anything? Ṣé o keep ẹ̀ sí keep àwọn.
Àǹtí mi ni ọmọ ẹ jẹ́ kí wọ́n wò ó.
Kò lọ wo kí ni wá síbí. Bíbí mo ló tọ́jú ẹ̀. Àfọ ẹgbẹ́ bá wà bẹ́ẹ̀. Ẹ bá wa bẹ̀, àti ṣe àti ṣe àti ṣe lẹ́dàá ẹ̀ Kẹ́mi jọ dáríjì wá. Ẹ bá wa bẹ̀. Ẹ jọ.
Ayé Kẹ́misọ́lá, tá a bá ní ká rojọ́ láti èyí tí èjì ọ̀la, a ní parí ọ̀rọ̀ tá à ń sọ tí a kàn torí ẹ̀ pé ìjókòó iná ní pé kó dákun, kó fi ìbínú, kó fọwọ́nú, kó dáríjì wọn. Gbogbo ìgbésí ayé wọn pátá ti dojú rú o. Tó o bá sì foríjì wọn, wọn ò lè rí ọ̀nà Ọlọ́run. Dó Ọlọ́run lọ́ba aláforíjì, ṣùgbọ́n Ọlọ́run ló ń fi nǹkan mẹ́ta sábẹ́ nǹkan mẹ́ta. Ó lóun fi ìbínú rẹ̀ sáàárín ẹ̀ṣẹ̀. Èèyàn ò ní mọ ẹ̀ṣẹ̀ yìí tí ó ṣẹ̀ tí ó fi rí ìbínú Ọlọ́run. Ó lóun fi ìyọ́nú òun fi sáàárín àwọn iṣẹ́ rẹ̀. Èèyàn ò ní mọ èyí tí ó ṣe nínú iṣẹ́ rẹ̀ tí ó fi rí ìyọ́nú Ọlọ́run. Ó wá fi àyànfẹ́ rẹ̀, ó fi sáàárín àwọn ọmọ èèyàn. Ò ní mọ ẹni tó ṣe láàánú nínú àwọn àyànfẹ́ Ọlọ́run tó fi rí ojú rere Ọlọ́run. Ó sì ní mẹ́yìí tó ṣẹ̀ tó fi rí ìbáwí Ọlọ́run. Dákun, ó bá ń dáríjì wọn náà ni. Ìwọ ni ẹni tí wọ́n tì jáde níjọ́ kìíní àná, ẹni tí wọ́n fẹ́ tà fún ìràpà, ó wá di ohun àjítanáwò lónìí. Kí ló tó fẹ́ kọ́lọ́run ṣe? Ọlọ́run ti dá ọ láre, bá ń dáríjì wọn.
Mi ò máa gbọ́n tọ́lọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, Ọlọ́run ti dá mi láre. Kí ni mo tún fẹ́? Èmi ti dáríjì wọ́n o, àbí? Bàbá ṣàtòrí epo jẹ́ṣu, àtòrí iṣu jẹ́po. Tí má ní mi ò ní dáríjì wọ́n, ọmọ tí mo bí fún wọn kọ́. Èmi ti dáríjì yín o.
Òdodo lọ̀rọ̀ Ọlọ́run. Tó wá rí kí ìdáríjì yẹn kó wá lè ṣiṣẹ́ délẹ̀ níbi tá a fẹ́ kó ṣiṣẹ́ sí. Ìyá wọn bẹ́ẹ̀ nù dùbúlẹ̀ àìsàn. Kò sì sí nǹkan kan tí ó gbé dìde bí ó ṣe dùá látẹnu rẹ lọ. Ó dákun, ó tẹ̀lé wa, ó wá bá wa ṣe àdúrà fún ìyá wọn. Ọlọ́run ó dá padà sípò.
Jọ ṣàánú wa. Kò tẹ̀lé wa lọ rí mọ́mí, mọ́mí fẹ́ rí ẹ.
Ìyá wọn nídìí kó ṣe dùá fún wa.
Mo fẹ́ rí ẹ.
Òní bèbè ní.
Please, I'm sorry. I'm sorry.
Ṣàánú wa Kẹ́mi. All right. Má bàa, má tẹ̀lé.
Kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Stop yelling! Stop shouting!
Okay. Tó bá ti mọ̀ pé òun ò lè yọ, kó lọ wá bíbí sí. I'm back! Mo ti dé.
Orí ń fọ́ mi.
Orí ń fọ̀wọ̀, èmi ń ya wèrè. Kí ló dé? Ah! Orí mi tó ṣe pé o ti jẹ́ kó dàrú padà. Do you know what? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò fariwo, kò la wàhálà lọ. Just tell her to get out of this house. Nǹkan burúkú tó wà nínú ẹ̀ kó lọ wá bí yọ sí. That's just it.
Àpárá.
Ìrísẹ̀.
Ìtọ̀ mi lélẹ̀. Mo kú. Ẹ fi rọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
Dájúdájú àlá tó lápẹẹrẹ ni. Àlá tó lápẹẹrẹ.
Ilẹ̀! Ilẹ̀ o! Ilẹ̀!
Well done.
Ye.
Well done.
Stop that! Stop that!
Wọ́n á pèsè sí bàbá mi ò pinnu mọ́ ni nínú ọdún kò rí bọnú ẹ̀sìn mi.
Èèyàn máa ń iṣẹ́ tó ṣe pàtàkì. Ẹ máa ṣe bí ẹni pé bóyá nǹkan kan ń gbénu yín.
Ṣé ìbọn ni ẹ fẹ́ fi fọ́ mi lórí ni? Àbí ejò?
Ewọ. Ó dà. Títọ́ ló mọ pàdé lè pàjá rọrọ. Lè pàgbò gèdègèdè tó lóun ó pòkúkọ lè pòkúkọ.
Ṣèlérí fún mi pé ó ní dà mí, tó bá ròkun bó bá rọ̀ṣà.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá